Ẹ káàsán o, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ará àdúgbò mi, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àtẹ̀yin ẹlẹgbẹ́ mi. Èmi náà tún ní o, èmi lọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Wunmi Lawal. Mo kí yín, mo kí yín o. Ẹ kú gbogbo bó ṣe ń lọ, gbogbo yánpọnyánrin tó ń lọ lórílẹ̀‐èdè tá pè ní Nàìjíríà. Orúkọ burúkú tó ti fún wa, orúkọ burúkú tó ti fún wa láti 1914 tí Flora gbé jáde lábẹ́ Niger River, ó sọ wá dọmọ omi, ó ní Nàìjíríà ni. Ẹ wá wo bá ṣe ń rí à. Wọ́n tún wá fún wa lórúkọ Áfíríkà, ká máa fìrì kòkò, ká máa fìrì kàkà, ká máa làkàkà, ká máa lálàṣe. Àwọn orúkọ táwọn olórí burúkú òyìnbó gbélé wa lórí tá a dẹ̀ yẹ padà. Àwọn ń rí ṣe, wọ́n ń rí kà, àríjẹ àríkà ní bàbá àsìrègùn, ṣùgbọ́n ní káwọn máa rí ká máa fìrì kòkà, ká tún máa nájà, ká máa já sọ́tún, ká máa já sọ́tún. Á tó wá tí o. Burkina Faso, Upper Volta wọ́n pè ó, sọ̀rọ̀ ẹ̀ ní ó change orúkọ yẹn nítorí pé ó rí i pé kò bá wọn láwọ̀ mu. Wọ́n pera wọn ní Burkina Faso, the land of the good people. Kí lẹ fẹ́ pé Nàìjíríà? The land of genocide, of lack, of poverty, disgruntled citizens, decadent society, a land without the rule of law, a land for only the rich and the wicked. Àwọn olówó àti àwọn apànìyàn agbésùnmọ̀mí, àwọn ló ń jayé, àwọn ló ń gbádùn lá ní Nàìjíríà o. Àwọn apanimáyọ̀dà, àwọn tó ń gbádùn Nàìjíríà nìyẹn o. Àwọn olówó àti àwọn apànìyàn, àwọn agbésùnmọ̀mí, àwọn ló ń gbádùn Nàìjíríà. Èmi àti yín tá a mọ ṣẹ́ṣe tá a lè yíwèé. Mo ṣiṣẹ́ ní First Bank. Ìgbà tí mo kó ní First Bank, mi ò rò pé 20,000 wà ní àkáǹtì mi. Bá ṣe ń gbowó la fi sanwó ilé, la fi rán ọmọ lọ́lẹ́wèé. Àwọn kan nílé ní VCG, àjọ ń ṣiṣẹ́ ní báǹkì ni o, bọ̀dé níbo tó ti ń ṣe àlùmọ̀kọ́rọ́ rí àgàbàgebè, tó ti ń yíwèé fún company, kí company bá fẹ́ gba 50 million, àwọn náà gba 5, 10 million níbẹ̀. Wọ́n fi lọ èmi náà o. Mi ò gbà ní o, mi ò ṣe ní o. Kì í ṣe pé mi ò fẹ́ràn owó o, ṣùgbọ́n tó máa bà mí lórúkọ jẹ́ láti bíbá yìí lọ ṣáájú ọ̀run, mi ò ní ṣe. Kì í ṣe pé wọ́n fi lọ̀ mí, ọ̀gá mi fi lọ̀ mí. O kàn nídìí láti change statistics ni o, láti change leverage o, láti change ROI, return on investment. Tó bá ti change ẹ̀, wàá gba 5 million. Mo lé mi, mo lẹ́gbọ̀n tó ń dá àṣeyàn ní Baby Benz 4.5 million lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Èmi á lọ borúkọ, ṣé mo ti ẹ̀jẹ̀ sí mari, á lọ borúkọ bàbá oníbàbà jẹ́, màmá lọ tọwọ́ bọ̀wé, màmá lọ jí. Àwọn tó jí wà o, tó ń sá lọ kó ní First Bank, èyí tó gbé 20 million, èyí tó gbé more than that, àti MD ni o, àti chairman ni o. Chairman ọba òtúndẹ̀kọ̀, ṣe ti rí 12 billion tẹ kó ẹ kó lọ bì kankan o. Tẹ bá ná ìtẹ máa ná ẹ kó yòókù lẹ̀, àwọn ọmọ yẹn máa jẹ ìyà. Tẹ́yìn ò bá rí ìyà yẹn jẹ, Ọlọ́run àti transfer ẹ̀. Ṣá ọmọ yín ní email, adẹnu email wọn wá kà wọ́n á jẹ ẹ jẹ bàbá láyà. Ẹ̀yin ará mi, mò ń bọ̀rọ̀ bọ̀ ẹ lógún. Ẹ jẹ́ kí n tún mú ìtí mo tún mú wá fún yín o lọ́lọ́fọ́ ọ̀rọ̀. Ṣe ni pé mo máa ń pariwo pé mi ì ní pé bàbá Tinubu ní bàbá mi o. Ó lè bí mi lọ́mọ o, toró ti bí ẹgbẹ́ mi. Fọláṣadé Òjó, ọdún mélòó ni mo fi jù lọ? Ṣẹ́pẹ́lẹ́ ni. I am in the United States of America, Mr. John Farrow. Yes, I'm in the US. Are you coming to visit or why are you asking? Huh? I am here in the United States of America, where God is still talking to them. God is still looking after America. Oh. Thank you. It's a pleasure. Thank you. Mo ń bọ̀rọ̀ bọ̀, ẹ̀yin ẹlọ́gùn. Mo ní mi ò ní pé bàbá tí fèèní, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Odúmẹ́gọ́júkú, bàbá Àbíbá àti bàbá Ọláyínká. Mi ì ní pé wọ́n ní bàbá tèmi. Wọ́n lè bí mi lọ́mọ o, torí bàbá Tinubu ọdún 9 ló ti ń bímọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ 74. Èmi náà ti máa 70. Ọ̀túnla ni máa 70. Ẹ̀yin ará mi, ẹ pariwo kí n gbọ́. Mo máa 70. Ṣé tẹ bá rẹ̀mí àti bàbá Tinubu, ẹ̀ nímọ̀ pé bàbá Tinubu ló bí mi. So ọdún 4, ọdún 3 ni bàbá Tinubu máa ti máa báyàwó wọn sùn, tó bá jẹ́ pé àwọn ni àwọn náà bí mi. Nítorí bàbá Tinubu lọ́mọ 63 year old, bàbá Tinubu ṣe 74. 10 year old ni bàbá Tinubu ti ń nà, ló ti ń nà ṣan nà ṣan abẹ́ sóbìnrin lára. Wọ́n bí ọmọ 63, àwọn 64.
Mr. Maripo, I'm speaking my indigenous language. It's called Yoruba. Everybody speaking that language is unique. It's fantastic. It's easy to know, but it has a lot of value. Lots and lots of value. Cool. Thank you, Mr. Borisa. Are you my sister or my brother? Type it and let me see whether you're my sister or my brother. Mo ń bọ̀rọ̀ bọ̀, ẹ̀yin ọmọ ìyá mi o. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí Yorùbá is the language. Thank you, thank you. Ẹ jẹ́ n sọ nǹkan tó ṣẹ̀ṣẹ̀ já mi sí tèmi tẹ̀ tí ń rò pé ẹ ti káàkiri ẹ̀. Á ti yé yín láti jọ́ tí mo ti ń sọ pé kò ń ṣe bàbá mi o. Ẹ̀yin tẹ́ ń pè ní bàbá yín, mo gbé news wá bá yín. Mo gbé news wá bá yín o. Ẹni kí ni news náà? Ẹni tí ẹ bá sì mọ Lisa Kanu, ọmọ Òkóró ni o. Lisa Kanu sọ wípé bàbá Tinubu ò lè jẹ́ bàbá yín. Ẹ̀yin tí ẹ sọ pé bàbá yín ni, kí bàbá yín máa wò kó máa pa yín lójú ẹ̀mí ẹ̀, kó dẹ̀ dákẹ́ mẹnẹmẹnẹ bí omi inú àmù. Ó ní bàbá Tinubu ò lè jẹ́ bàbá yín, kébi máa pa yín. Ẹ̀yin rí bàbá tí ọmọ ń pè bí ń pa ọmọ ẹ̀ tí ò sáré kìtàkìtà lọ ra búrẹ́dì. Ebi ń pa àwọn ará Èkó, ó ń pa wọ́n lọ́sùn, ó ń pa wọ́n lóńdó, wọ́n ń pa ọba lóńdó, wọ́n ń fi òkúta fọ́ orí ọba. Bàbá Tinubu ò rí, kò rí DSS gbé lọ o. Ṣùgbọ́n bàbá Tinubu, bàbá T-Pain, ó lè mú Ọlámídé Thomas ó bú ṣe yìí. Wọ́n tẹ Ọlámídé Thomas mọ́lé o, wọ́n dẹ̀ fi bíi 10 million gbálẹ̀. Ìyẹn bàbá Tinubu yín. Ìyẹn wá dùn aláǹbọ̀rọ̀ bọ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣe olórí burúkú ni o, olórí burúkú o, olórí burúkú ni. Kò sórí dáadáa lọ́rùn wọn. Gbogbo cerebrum wọn, ikú àtàrùn ló wà ń bẹ̀. Ó ń dúró dè wọ́n, ó máa meet wọn at the sentinel. Ẹ̀yin ará mi, èèyàn kan bá tún gbé dìde o. Ó ní bàbá tẹ́ ń pè ní bàbá Tinubu, ó ní kì í ṣe ọmọ Nàìjíríà o. Allegedly ni o, èmi kọ́ ni mo sọ o. Ṣùgbọ́n nígbà tó sọ, mo fò dìde ni o. Bẹ́ẹ̀ ni, Mr. Dumo Malanga, bẹ́ẹ̀ ni, I agree with you. Wọ́n ní bàbá Tinubu, ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́ nǹkan tó sọ pé bàbá Tinubu ò kì í ṣe ọmọ Nàìjíríà o. Mo ti sọ, mo rí pé ẹ fetí sí, ẹlòmíì ti sọ o yí pé bàbá Tinubu ò kì í ṣe ọmọ Nàìjíríà. Tó bá jẹ́ ọmọ Yorùbá, ẹni kó mú wa lọ sí ibi ilé tó ń bí sí, orúkọ ìyá ẹ̀ Àbíbàtú Mọ́gàjì kọ́ lórúkọ bàbá Tinubu o. Ìyá ẹ̀kọ́ yẹn o, adopted mother, surrogate mother òun nìyẹn o. Ẹni kí bàbá Tinubu sorúkọ bàbá ńlá bàbá ẹ̀ fún wa, ó refuse, kò sọ. Ó dẹ̀ fẹ́ jẹ president. Donald Trump, ó trace ìyá ẹ̀ lọ sí London, ó dárúkọ ìyá ẹ̀ o, family tó ti wá, ó lọ kí wọn níbẹ̀. Bàbá ẹ̀, bàbá bàbá Trump, Germany ló ti wá, ó dẹ̀ wà proud of it. Bàbá Tinubu o, bàbá oníkòmọkòtò ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Bẹ́ẹ̀ ni, thank you, Mr. Warisi. Scotland ni ìyá Trump ti wá, and he was so proud of it. He went there to go and greet them. His paternity is from Germany. He did not denounce it. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá kí n ṣe ọmọ àlè, ọmọ àlè gidi, ògidì ọmọ àlè, 150% ọmọ àlè, ta ni bàbá yín tẹ̀ lè sọ? Nítorí náà, a máa pé America FBI, wọ́n máa ṣe forensic research lẹ́yìn lórí, torí tẹ́ ẹ̀ bá kí n ṣe ara wa, ẹ lè wá máa dún kòkò mọ́ wa, kẹ́ máa gbé ẹsẹ̀ sí wa lọ́rùn, kẹ́ máa pa wá, kẹ́ máa jẹ́ kí Fúlàní pa wá, kẹ́ wá máa gbójú sọ̀hún. Bàbá Tinubu, ẹ máa kàn dín nídìí yọ̀. A máa béèrè lọ́wọ́ àwọn oní research kan lọ research ilé yìí o. Ibi tẹ́ ti wá, ẹ ní Nigerian identity. Nítorí náà wọ́n ṣe ń pa wá lẹ́ẹ̀mí kan. A fẹ́ mọ ibi tẹ́ ti ṣàn wá. Ẹnu mi gba bàbá Tinubu, ọmọ àlè olórí burúkú nìyí o. Ibi tẹ́ ti wá, a máa wádìí ibi tẹ́ ti wá. Tẹ́ wá jókòó sí wa lọ́rùn, tẹ́ wá ń pa wá bí ẹni tẹ́ ń pa adìẹ. Ẹ máa ṣàlàyé fún wa ibi tẹ́ ti wá, bàbá Tinubu. Ibi tẹ́ ti wá, tá a bá mọ̀, FBI Amẹ́ríkà bá wa wádìí ẹ̀. Ó máa bá wa wádìí ẹ̀ o. A máa pariwo yín fún àgbáyé, nítorí pé kí ni? On your watch, in your administration, wọ́n ti pa over 100,000 nígbà tá a lọ sógun. Ogun Hitler gan ò tó yìí o, bàbá Tinubu. Wọ́n wá ń pa wá ṣeré. Ẹ̀yin ará mi, ẹ listen, kẹ́ jí. Bàbá Tinubu ti dè yín mọ́lẹ̀, ẹ dìde, ẹ jáwé ọlọ́fẹ́ gbéra. Ẹ ti sùn kọjá làákàyè. Bàbá Tinubu ti fi reptilian Kóbóró snake, ó ti fi ṣá yín jẹ. Bàbá Tinubu ti dè yín lókùn, ó lẹ́ẹ̀ní lọ àfi tó ń bá fún òkun yẹn pamọ́ yín lọ́rùn. Ẹ wá ń sun àsundá tó. Ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dìde, ẹ gbárùkù ti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu lọ sí Plateau, ó lóun lọ commiserate. Bàbá Tinubu tí ò commiserate pẹ̀lú wa lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì tó ń lọ pa oríṣiríṣi èèyàn, ó lọ fi 25 million, ó lọ fi bò wọ́n lẹ́nu. Wọ́n pa ọmọ bàbá Fáṣọ̀rántì. Bàbá Tinubu ní kí ló fún yín ní inkling pé Fúlàní ló pa wọ́n? Bàbá Tinubu, Fúlàní ló máa pa yín, àbí kó pa ọmọ yín, àbí kó pa ìyàwó yín. Ó ń láti pàkánnu family yín kẹ́ tó mọ̀ yìí pé ikú kò ń ṣe àlá, is real. A máa gbé ọ̀rọ̀ yín, a máa gbé lọ fún FBI pé kì í ṣe ọmọ Nàìjíríà kan wá já wa nírọ́. Yes, wọ́n ní ẹ̀ kì í ṣe ọmọ Nàìjíríà o. Bàbá Tinubu ní kò mọ kò tọ́, ajẹ́ lójú onílé, jẹ́ lójú àlejò. Five and six pẹ̀lú ọmọ àlè Olúṣẹ́gun Ọbásanjọ́, ọmọ àlè nìyẹn. Wọ́n ti ní tílé bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ní o. Ọmọ àlè Nàìjíríà ti dàgbà. Bàbá Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní Adékúnlé ọmọlódé ọdẹ ọmọlódé orin, àmọ́ tó sọ ẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n irin tó fi ń rò kó fẹ́ fi fọ́ wa lórí yẹn, òun làwọn èdìdí ọ̀run máa fi fọ́ orí ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, bàbá Tinubu may not be a Nigerian o. Ẹ jẹ́ ká wádìí wèrè yìí o. Ó fẹ́ di emperor sí yín lọ́rùn. He wants to make sure that he's the only candidate that will contest for 2027 presidential election. He wants to become an emperor. Emperor Haile Selassie ni mo gbọ́ láfíríkà. Ṣáà náà fẹ́ di emperor ni, bàbá Tinubu? Tẹ́ ń rìn, tẹ́ ń mí bẹ́ẹ̀ kórìí yín máa jábọ́ lọ́rùn yín. Ẹ̀yin ọmọ ìyá mi, òun lẹ gbọ́ yẹn o. Bàbá Tinubu, President T-Pain Adékúnlé Bọ́lá Ahmed may not be a Nigerian o. Ẹ yá dìde, gbogbo èyí tẹ bá mọ̀ ọ̀nà tẹ gbẹgbà. Ẹ jẹ́ ká wádìí olórí burúkú yìí o, kó tó polúṣọ ayé àwọn ọmọ Yorùbá. Ní èyí tí à ń bá bọ̀ yẹ̀yẹ́ ọmọ Yorùbá òdodo, wọ́n ti sọwọ́ àpò pọ̀, bàbá Tinubu pẹ̀lú àwọn olórí burúkú tó sọ ṣe covenant, àwọn memorandum of misunderstanding tó lọ bá wọn ṣe, memorandum of ikú àtàrùn tó lọ tọwọ́ bọ̀. Bàbá Tinubu ló máa ta gbogbo àwa Nàìjíríà tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà fáwọn enemy wa o. Ó ti lọ sí London, lọ bá bàbá Ṣàlí, Ṣàlí tìlú ẹ̀gọ́ òtòrò, Ṣàlí tí ò gbádùn, tí ò lè tó lé. Òun ni bàbá Tinubu tún lọ ló lọ tọwọ́ bọ̀wé o. Another amalgamation ni bàbá Tinubu lọ tọwọ́ bọ̀. Èmi ni mo sọ fún yín, kò tí ì ní yé yín sìn yín o. Ó dìgbà tó bá sọ fún yín pé ẹ tún ti wà lọ́dà amalgamation mi. Tàkọ́kọ́ tó ṣe ní 1914, ó expire ní 2014. Ẹ deliberate, kò sẹ́ni tó gbé bill jáde. Bàbá Fẹ́mi Fálànà, ẹ kàn ń pariwo ni. Ẹ̀yin lè pẹ́rẹ́ yín ní SAN. Ṣé satanic agent ni yín àbí stupid association of nuisances ni lẹ belong to? Ẹ kàn ń pariwo ẹnu. Ẹ tí ì tó gbé bill lọ sí Senate pé memorandum of expiration ó ti ṣẹlẹ̀. Àbẹ́ ẹ̀ mọ̀ pé 1914 amalgamation ó ti end ní 2014, 12 years ago? Bàbá Fẹ́mi Fálànà, ìkankan náà níyìn pẹ̀lú àwọn tó ń fọ̀bẹ̀ jọba níṣu lẹ́yìn o. Ẹ̀yin pẹ̀lú ọlẹ́yin pẹ̀lú Ganiu Adamu lẹ́jọ́ lẹ́jọ́ lẹ́sẹ̀ ṣakitiyan INEC. Sọ̀rọ̀ INEC ló bá yín. Ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ àpọ̀dà. Gani tó fi ṣe generalissimo, ọ̀lẹ́ ọ̀nà kakanfò látijọ́ tí Fúlàní ti ń pa wá, wọn ò bí yàláyà ọmọ Nupe kó lọ attack wọn. Ganiu Adamu, ọmọ àlè ọmọ Nupe ni ẹ. Gbogbo àwọn tó ń jùrù tẹ̀lé wọn ò tí ì believe truth yẹn ló máa pa wọn, torí pé kíni ó ní dìde láti help Yorùbá. Ìran Fúlàní ò nífẹ̀ẹ́ Yorùbá, ìran Fúlàní ò nífẹ̀ẹ́ Benue, ìran Fúlàní ò nífẹ̀ẹ́ Plateau, ìran Fúlàní ò nífẹ̀ẹ́ Biafra. Gbèlè tàṣẹ tó máa lóun fẹ́ gbà wálẹ̀. Nítorí náà, Ganiu Adamu alias Gani Adams, ta ló fún ẹ ládàmsì? Ó fẹ́ anglicize orúkọ ẹ. Ọmọ àlè ní ẹsẹ̀. Ó ti rán sí wọn lábẹ́ lẹ́kìtì lóńdó. Ó lọ́mọ Yorùbá ni ẹ. Ṣẹ́nu pé bá Yorùbá tán, ẹ̀yin ọmọ àlè. Bàbá Ọbásanjọ́ náà, olórí burúkú, wọ́n nínú pé làṣàbí ìyá ẹ̀ ló sì ṣàn wá. Bàbá Ọbásanjọ́, ọmọ nu pé lọ́pẹ̀ ìyá ẹ o, ọ̀pẹ̀ ìyá yín.
Ẹ̀yin náà tó bí mi lọ́mọ bọ̀ tí ẹ lè jẹ́ bàbá mi láíláí, torí bàbá rádaràda, bàbá rédèrèdè, bàbá yànnàyànnà ni. Àgbà òṣìkà ni yín o, bàbá Ọbásanjọ́. Ẹ̀yin ti pa wá sáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ pẹ̀lú àwọn tó gbé wa lé Fúlàní lọ́wọ́. Ẹ dẹ̀ tí ní gbogbo ẹ̀jẹ̀ yín, ẹ máa make sure pé Nàìjíríà òpin. Èmi náà wá sọ jáde lẹ́nu bí àṣẹ, according to Job 22 verse 28. Ọlọ́run ní ọmọ mi sọ̀rọ̀ jáde ká ṣẹ́gun. Bàbá Tinubu, bàbá Ọbásanjọ́, ẹ máa kú sórí wàhálà yẹn ni o. Alálẹ̀ máa yí dànù fún yín ni o. Gbogbo ohun tẹ bá gbé dání, tẹ bá kú, èpè látún máa fi sìn yín dé sàárè yín. Kò sẹ́ni tó máa ṣe yín lọ́jì. Àwọn ọmọ yín gan òní hàn ní give epitaph oríire fún yín. Bàbá rádaràda ni yín, bàbá rédèrèdè ni yín, bàbá yánmọyànmọ. Ẹ̀yin bàbá tẹ bá yé àwọn ọmọ yín jẹ́, bàṣán ni wọ́n o, olórí burúkú ni wọ́n o, satanic agent ni wọ́n, pera wọn ní senior advocate. Kí ló ń advocate? Tó bá lè dájọ́ látijọ́ yìí, wọn ò tó mú Gúnmẹ́ kán mú lọ ilé ẹjọ́, wọn ò mú Màtàwálè kán ní treason ni, wọn ò mú Isa Pantami, wọn láwọn SAN, wọn ti sán lórí orí wọn, wọn ti fi gbálẹ̀. Pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tó pera wọn ní lọ́ọ̀yà, àtobìnrin wọn ni o, àtọkùnrin ni o. Rísíkàtì kékeré ẹkùn ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe sọ ilé ayé dà. Ẹlẹ́nẹ̀ Ògúnjùmí, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe sọ ilé ayé dà. Ẹ̀ ń ṣe pàṣípààrọ̀, ẹ̀ ń gbẹ̀bí fálárì, ẹ̀ ń gbẹ̀rẹ̀ fẹ́lẹ́bí. Ẹ wá ní kí ìlú kó tòrò. Ẹ̀yin gan ayé yín ò lè tòrò. Tó bá ti da fún yín láàárọ̀, tó lọ́sàn-án bá yín pákẹ́jì ẹ̀, alálẹ́ máa yí dànù fún yín ni, nítorí pé igi wọ́rọ́kọ́ ni yín. They are a wasted nation, wasted people. Ọbásanjọ́ nìkan kọ́ o, àwọn Jimoh Ibrahim náà wà ń bẹ̀ o, àwọn olórí burúkú, àwọn ẹni àánú, àwọn tọ́lọ́run bínú sí tí wọn ò tí mọ̀ tọ́lọ́run bínú sáwọn. Ó dìgbà tọ́lọ́run bá tì wọ́n sínú kòtò lọ́jọ́ àìpé kán máa lọ. Good riddance to bad rubbish. Bàbá Tinubu, màmá tún sọ lẹ́ẹ̀kan sí, wọ́n lẹ́ẹ̀kí ń sọmọ Nàìjíríà o. Tí ìyá yín bá wá láti Ìrágbìjí, níbo ni bàbá ńlá yín ti ṣàn wá? Ẹ̀ ń sọmọ Tinubu, nítorí pé èmi pẹ̀lú ọ̀rẹ́ mi kan tajọ jẹ́ student ní Federal School of Science, màmá ẹ̀ ọmọ Tinubu ni. Arákùnrin tí mò ń sọ yìí, òun náà máa 70 lọ́dún yìí. Kò mọ yín o, bàbá Tinubu, as uncle o. So tẹ bá purọ́ fáyé tán, ẹ sọ òótọ́ fúnra yín. Ẹ dẹ̀ lè fool gbogbo èèyàn at different times. You cannot fool everybody simultaneously. Orí wa kò sí ṣe gbogbo orí wa ló wà lábẹ́ yín. Àwọn kan wà lábẹ́ yín, ẹ ti forí wọn pamọ́, ẹ ti dì wọ́n lóye, ẹ ti gbọ́ làákàyè lọ́wọ́ wọn. Àwa kan wà, ẹ lè gba làákàyè orí wa o. Pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Jésù, a máa jáwé ọlọ́fẹ́ gbéra ni. Bàbá Tinubu, ibi tẹ́ ti ṣàn wá, àmọ́ ibi tí Donald Trump ti ṣàn wá o, and he's very proud of his heritage. Ẹ̀yin tẹ́ wà proud of your heritage, tẹ́ fẹ́ máa fi ọ̀bẹ jẹ wá níṣu lẹ́yìn, tẹ́ fẹ́ máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ, a máa wá ibi tẹ́ ti wá o, ibi tó ní burúkú yín tó ti ṣàn wá, tẹ́ fẹ́ fi ayé yín, ẹ fẹ́ forí burúkú nù yín. Bàbá Tinubu, ẹ fẹ́ fi bàtò dé yín jẹ́, kì í ṣe ọ̀nà wa watch. Bẹ́ẹ̀ ni o, Mr. Waris, tí ò bá tiẹ̀ jẹ́ pé stupidity wọn, àyàn dúdú tó ń gbé inú funfun sórí tán wá láwọn lọ́ọ̀yà, n tí London fi mẹ́ẹ̀kọ́ owó lọ́wọ́ wọn nìyẹn o. Wọ́n ń ra for almost £100. Èló ní £100? £100 is more than 220,000. Tán bá jáde lọ, ìyẹn tán bá jáde lọ, tán lè defend anything. Olórí burúkú wọn, bàbá Fẹ́mi Fálànà, ó ti di lọ́ọ̀yà sí, ó ti lé ní 40 years, kò tí ì tó mọ̀ pa amalgamation by Flora Shaw ó ti expire. Wọ́n sì ń kó sí lọ referendum wọn ṣe, à ń wò wọ́n ni. Ẹ máa gbàdúrà kíkú gbé wọn lọ, kó gbé wọn sọnù. Kí làwọn wọn ṣe? A ní ká pẹ́nu pọ̀, ká sọ fọlọ́run pé Olúwa bá wa mú wọn lọ. Àwọn tó bá fẹ́ pa wá jayé, káwọn náà kú, kán wo bọ́ọ̀mù ṣe rí, kán kú, kán lọ bá Ọlọ́run. Àwa kọ́ la máa pa wá, kọ́ lọ́run bá wa pa wọ́n. Ṣé bí Fúlàní pa wá? Ẹ bá wa sọ fọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fún mi ní gift ọ̀túnla ní birthday mi. Ẹ ní nípa ti ìfẹ́ Ọlọ́run o, Olúwa ọba o, àwọn tó ń jẹ́ kí ọmọ Yorùbá, àwọn ọmọ ìyá wa kán retí mi, kán lọ́rùn gbégbà, Olúwa bá wa mú wọn lọ. Àti kékeré wọn ni, àtàgbà wọn ni, àti lọ́ọ̀yà ni, àti dókítà wọn ni tó ń gún wọn lábẹ́rẹ́ ikú, àtàwọn billionaire millionaire tó ń fi ọwọ́ ọlágbá wa lójú, tó ń ní àfi káwọn bá ṣe ayé ara wọn jẹ́ láì kí n ṣe tiwa. Ẹni kọ́lọ́hún mú wọn lọ, kán fi ọwọ́ ara wọn, kán fi para wọn, kò ṣe nǹkan kan. Wọ́n lè commit suicide. Ẹ jẹ́ ká bọ́ lọ́nkọ́ ẹ bá ẹ̀bùn Kọ́lọ́n fi sí wọn lọ́kàn pé lọ para ẹ̀ torí ò wúlò. Wọn ò wúlò. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ bá ṣì ń kiss ass wọn tó máa fi pa gbogbo family ẹnu ẹ̀ láwà yẹn o. Wọ́n ń pa 20 out of 21 family members. Ẹ má rò pé wọn ò ní dọ́dọ̀ wa o. Ẹni tá a rí la mọ̀, àmọ́ àwọn tó ń bọ̀ o. Èmi sọ tèmi o. Ẹ pariwo sọ́lẹ́dùmarè o, ẹ pariwo o. Wọ́n ti tì wá mọ́lẹ̀. We are over 60 million, 70 million. Àwọn less than 1,000 ló ń jayé, àwa 69 point something million ló ń jẹ́ máyé. Bàbá Tinubu ń gbé Ṣèyí àpọ̀dà tó ń fi hundred hundred million lọ bóbìnrin sùn. Ọmọ ojúkù nìyẹn o, ọmọ ojúkù allegedly nìyẹn o. 100 hundred million ló fẹ́ lọ fi dóbò. Excuse my language. Ó níyàwó ńlẹ́ o. Ọmọ bàbá Tinubu onínàkúnà, like father like son. Ìyẹn tó bá jẹ́ son ẹ̀ pàápàá. 100 million ló kó fún ọmọ yóò ní úgú, ọmọ òkóró. Ó rí àwọn ọmọ Yorùbá tí ò níṣẹ́, tó hàn lásọ̀, kò dáṣẹ́lẹ̀ fún wọn o. Ìdí kan, ìdí ti jẹ́ 100 million owó yín. Kò ń ṣòwò ọmọ bàbá Tinubu because òun náà lówó. Bí bàbá ẹ ṣe ń jí lòun náà ń kó o. Bí bàbá Tinubu ṣe ń jí ní Ṣèyí ṣe ń ná. Ọmọ nínàkúnà ni wọ́n. Àwọn ọmọ àlè tó hàn rówó rí, tó dédé owó, tó ń tẹ báṣubàṣu. Olúwa máa yànnàná yín ni o. Tẹ bá láwọn ọmọ Yorùbá lẹ fẹ́ gorí wa, tẹ fẹ́ fi débi tẹ́ ń lọ, ẹ ti wá débi tẹ́ ń lọ, ẹlẹ́ẹ̀ máa pa wá jayé. Olúwa máa pa yín ni o. Ikú máa pa yín ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ. Ikú máa pa yín. Olúwa á send iná láti ọ̀run, á dà lé yín lórí bó ṣe dà lé orí àwọn ọmọ Amoriti ní John chapter 10 verses 10 to 11. Á sọ òkò pa yín, á fi òkò pa fọ́ yín lórí. Àwọn Fúlàní gbé wọ́n gbọ́ bá jáde nínú ààfin, wọ́n fi òkò fọ́ lórí. Bí Ọlọ́run ṣe máa fi òkò fọ́ gbogbo ẹ̀yin tẹ́ tì wá lọ́rùn mọ́, tẹ́ sọkùn mọ́ wa lọ́rùn, tẹ́ láàánú lọ, òkú Ọlọ́run ló máa fọ́ yín lórí. Yes, ìjà agbára tá à ń jà yìí o, àwọn bàbá wa jà, wọn ò rójútu ẹ̀. Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jà. It's not just for now, it's a multi-generational issue. Nítorí àwọn ọmọ wa tá à ń bí sílùú òyìnbó, ẹ fẹ́ kán wálé ilé bàbá bá láwọn. Àwọn náà ti ń bímọ. So gbogbo wa fẹ́, ẹ fẹ́ kí gbogbo wa ganu kalẹ̀ sí Amẹ́ríkà. Amẹ́ríkà ti ní ká máa lọ́lé o. Wọ́n ní a máa lọ́lé. Ṣé pẹ̀lú bàbá Tinubu tó wà lórí àpèrè tó máa ní kó máa mú wa pa, pàápàá èmi tó lẹ́nu mi mú bí razor, ẹnu mi mú bí razor láti sọ òtítọ́ fún bàbá Tinubu. Èmi ni bàbá Tinubu máa kọ́kọ́ ní kó mú pa. Àwọn ọmọ lẹ́yìn, àwọn ọmọ hooligans, àwọn ọmọ mọ́ọ̀lù ẹ̀, àwọn ọmọ jábọ́lẹ̀, àwọn ọmọ bọ́lẹ̀ kájà tí bàbá Tinubu tó sọ di instant millionaire. Bàbá Tinubu ò wáṣẹ́ fáwọn intellectuals, ọmọ Yorùbá, ọmọ Igbo. Kò wá iṣẹ́ fáwọn ọmọ tó ní potential tó máa turn the destiny of the country around. Àwọn ọmọ jáwọ́ ẹ̀ jágbà, ó lè gbé, ó lè gbà. Àwọn ọmọ gbójú ẹ̀ ó ní bàbá Tinubu. Àwọn ní bàbá Tinubu náà ń pọ́n létè là, àwọn náà ń ṣiṣẹ́ abí fún. But mo sọ fún yín pé Ọlọ́run máa checkmate ní bàbá Tinubu. Gbogbo agbára tẹni òtúbà ń tẹni níwájú Ọlọ́run. Wọ́n ní tọ́pútà ní ọmọ apẹ́rín níwájú ọmọ apẹ̀nìyàn. Oh, who are you, oh mountain? Tẹ́ bá jẹ́ òkè gidi, ta ni yín níwájú Ọlọ́run, níwájú Zerubbabel? You shall be made. Ẹ di pẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Kì í ṣe nípa agbára tèmi, mi ní agbára, ṣùgbọ́n mo máa ń tó ní agbára jùlọ lóde ayé. Bẹ́ẹ̀ ni o. Dangote àti Sharia, 100% ni wọ́n. Bàbá Tinubu, ẹ̀ sọ̀rọ̀ sí Sharia. Wọ́n lọ fẹ́ gbé Sharia wá, yín náà wà ń bẹ́ o. Ẹ mọ̀ ń pa ẹ o. Ẹ̀yin àti àwọn olórí burúkú tẹjọ́ ń kún, tẹjọ́ ń pa. Tẹ bá gbé Sharia wá, àwọn ọmọ yín náà máa fi pa. Wọn ò ní mọ̀ pa àwọn ọmọ yín ni. Wọ́n ti pa wọ́n tán kó tó mọ̀ pa àwọn ọmọ yín ni. Tẹ bá lẹ̀ ya wèrè, wèrè wà ń ta tó máa bá yín náà tán bí owó. Bàbá Tinubu, a mọ̀ pé ní NADECO, fraudulent NADECO níyìn o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Afẹ́nifẹ́re, bàbá Tinubu, ọwọ́ yín ò mọ̀ ń bẹ́ẹ̀. Ẹ gbowó okú Abíọ́lá, ẹ gbowó ẹ, ẹ ń wọnú létò Abíọ́lá lẹ ń gbowó. Ṣùgbọ́n nígbà tó yẹ kẹ́ stand, ẹ da Abíọ́lá o. Ọlọ́run máa da yín nù ni. Wọ́n lẹ́yìn Afẹ́nifẹ́re, wọ́n lẹ́ worse ju Abacha, the ex-president lọ. Ẹ̀gbọ́n tí mo wí fún yín, wọ́n lẹ́yìn tẹ́ wà nínú Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́ bí nìyín, Afẹ́nifọ́ṣì, Afẹ́nifúyà. Wọ́n lẹ́ worse ju Ex-president Sani Abacha, ọmọ Nìjẹ́, tẹgbẹ́lẹ́ wa lórí lọ. Babangida ńkọ́? Tẹ́ ń pa wá, tẹ́ fẹ́ sọ orílẹ̀-èdè, tẹ́ fẹ́ sọ di ìlú mùsùlùmí. Ṣé baba ńlá baba yín ló tẹ bẹ̀dó ni? A ní Muslim, a ní Christian, a lóníṣẹ̀ǹbáyé in most of our families. Kí wá ló orí burúkú rẹ wá gbé wá tẹni tẹlẹsìn àwọn ọmọ kìnnì kan lè fẹ́ gbé lé wa lórí? Ẹ gbádùn ni o, ẹ gbádùn, nítorí pé kíni kò ní ṣẹlẹ̀. Not on our watch. Àwa tá wà ní Yorùbá Global 1000 àti gbẹ́jọ́ yín lọ sí àgbáyé. Bàbá Tinubu, a máa mọ̀jẹ́ abájọ wa yín o. Ibi tí ẹ ti sọ wá, ta ni bàbá ńlá bàbá yín tó sun yín? Ta ni yálà ya yín tó dẹ̀jẹ̀ lé yín lórí? Á láti wá, torí pé ẹ ní jára wa kẹ máa pa wá wọ́n ṣe ń pa wá. Ẹ̀yin lẹ gbé Boko Haram wọlé pẹ̀lú Buhari o. Ẹ̀yin lẹ ní kí Buhari wá o. Ẹ máa sọ di president, ẹ sọ di president tán. Àwọn èèyàn yín ló ń pa, àwọn èèyàn yín ló ń pa. Bàbá Tinubu, ẹ wá dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi inú ṣàsùn, ẹ sùn lọ bí omi inú àmù. Ṣùgbọ́n ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Bàbá Tinubu, kíkú yín tó dé, ẹ rí hell. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kẹ́ tó jáde ayé, ẹ máa fojú kan hell. Ẹ lè gbádùn o, ẹ lè nísinmi o. Ewé ojú omi ò kí ń nísinmi. Bàbá Tinubu, ẹ̀yin gan ò ní nísinmi, torí pé ẹ ti fa fìtìnà tì sí wa lọ́rùn, ẹ ti fa wèrè lọ́yàn, wèrè ti sọ sí yín lẹ́nu. Nítorí náà ẹ̀yin gan ò ní nísinmi, ẹ ní nísinmi. Bàbá Tinubu, ohun tẹ bá fẹ́ ṣe, kẹ́ lọ dánwò. Ọ̀túnla ni máa pé 70. Ohun tó bá wù yín, kẹ́ lọ ṣe. Mo ti kọjá stage tí máa bẹ̀rù pé kéèyàn kan máa mú kò ní da fún wọn ní bàbá ńlá bàbá yín. Tí ẹ bá ní kó wá gbé mi, ṣé bẹ́ẹ̀ lọ gbé Kánú? Ẹgbẹ́ ẹ̀ lè pa. Ṣé bẹ́ẹ̀ gbé Kánú? Mo lẹ́ẹ̀ lè pàṣẹ. Ẹ rí wóróworó, ẹ rí yánnayànna. Ẹ dánwò, dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ yín. Ẹ lọ dánwò. Mr. Délé Fárótìmí o, Mr. Délé Fárótìmí, lọ́ọ̀yà Délé Fárótìmí, Afẹ́nifẹ́re, ṣẹ́yìn ni spokesperson, èyí ni lọ́ọ̀yà wọn mẹ́. Ẹ dẹ̀ lajú kalẹ̀ pẹ̀lú bí ṣe rò pé ọmọ Ọlọ́run ni yín tó. Ẹ lajú kalẹ̀, rí gbogbo tó ń lọ. Ẹ̀yin náà wá ń sọ pé Nàìjíríà, ta ló fẹ́ tún ṣe? Mo bí yín, Mr. Délé Fárótìmí, ẹ dárúkọ àwọn èèyàn méjì mẹ́ta tẹ́ lè fa Nàìjíríà lé lọ́wọ́ kó lọ bá yín tún ṣe. Ẹ̀yin gan tẹ́ fẹ́ tún ṣe, sọmọ jẹ́ kẹ́ débẹ̀? Ẹ̀yin tẹ́ lè tún ṣe tí mo mọ̀ pé ìbẹ̀rù Ọlọ́run wà nígbà àyà yín, sọmọ jẹ́ kẹ́ débẹ̀? Bọ́n ṣe pa Bọ́lá Ìgè, Attorney General of the Federation, wọ́n á náwó ọkú sí yín ni o. Ẹ tí mo pẹ̀lú àwa tá à ń pariwo bá a fẹ́ gba orílẹ̀-èdè. Ẹ̀yin Afẹ́nifẹ́ bí ẹ lè ṣe nothing. Ẹ ní rí restructuring ṣe, ẹ ní rí journal gbà, because Kashim Shettima ó ti sọ fún yín, ó ní "Restructuring my foot." Ìyẹn ló ń jẹ́ pé kẹ́ lọ jókòó ara yín jẹ́ ẹ̀gbá nothing. Àwa wá ń sọ pé àti ẹ̀fẹ́ nǹkan kan, a fẹ́ lọ sílé ilẹ̀ wa ni kọ́ mú Nàìjíríà dání. Àwọn ń ṣe Nigerians, Yorùbá ọmọ Òdùwà ni wá. Nítorí náà, Mr. Délé, lọ́ọ̀yà Délé Fárótìmí o, tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, ó yẹ kí iye yìí sọjí o. Ẹ ṣẹ̀ lásán ni bàbá Afẹ́ Babalọ́lá kì í mọ́lẹ̀ o. Ọjọ́ 19 ló fi tì í mọ́lé for saying your truth to power. Ẹ̀yin náà wá dìde, ẹ wá dìde. Ẹni Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re, Afẹ́nifọ́ṣì, Afẹ́nifọ́ràn lẹ́fẹ́ lọ́jọ́ kò tì. Kí lẹ rò pé lè ṣe nígbà táwọn bàbá Afẹ́nifẹ́ bí àwọn bàbá Afẹ́ Babalọ́lá oníkòmọ́kòtọ́, àwọn bàbá olówó náà, olówó gbó, olówó kú tó ń dára kára lórí ilẹ̀ Nàìjíríà? Kí lẹ rò pé lè ṣe ní Afẹ́nifẹ́re? Àwọn bàbá Afẹ́ Babalọ́lá tó ń fi $1.1 million tó fi ń bribe judge márùn ní North nítorí client kan, àwọn yẹn ni ẹ wá sọ pé ẹ fẹ́ gba restructuring lọ́wọ́ wọn. Ọjọ́ nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ lọ́wọ́ ọlọ́lá, ọjọ́ nìyẹn. Fúlàní tí ò lè fìdí ìgò kọ̀wé ló ń ṣe gbàgbọ́sì pẹ̀lú AK-47, AK-49, AK-51 fún yín. Ọmọ àlè ló pọ̀ jù nù yín lóòótọ́. Ìpẹ́ra ní Yorùbá ọ̀tọ̀, ọmọ àlè ló pọ̀ jù nù yín. Ọjọ́ burúkú nìyẹn, ọ̀lẹ́ nìyẹn. Ẹ lè wo Gúnmi lójú. Gúnmi ń dára tó wù lórí ilẹ̀ Nàìjíríà. Àwọn ọmọ àlè tó ń kó wá láti Sahel Desert, àwọn ọmọ àlè tó ń wá láti Libya, Mauritania, tí wọ́n wá jókòó sórí ilẹ̀ baba ńlá baba yín. Ẹ wá ń ṣe party bí olòṣì, ẹ ń ṣe party bí ẹni tí ọmọ ọjọ́ 8 tó ń gbé jó. Ọmọ àlè ló pọ̀ jù nù yín. Àwọn bàbá yín ẹ̀ẹ́dẹ̀ kan ti lọ fi something wọn dáràn, kan ti lọ gbé kobo káyín wọlé, kan lọ gbọ́mọ Fúlàní wọlé. Nítorí náà, ìwọ ọmọ àlè lẹ́ ń wù, ẹ wù ọmọ kọ. Ẹ ti dàgbà, ilé ti ń dàrú. Gbogbo yín ọmọ àlè ni yín. Àti tẹpẹ ayé ní politician àtọlọ́wọ́ inú yín tẹ́ ẹ lè sọ̀rọ̀ tí gúnmẹ́ tó ń ṣe gbàgbọ́sì fún yín tó ní òun á dáwọ́ ọ̀lẹ̀ tẹ́ ẹ lè checkmate ẹ̀. Mo lọ́mọ àlè ni yín. Wọ́n lẹ́yìn Yorùbá gan worse. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ worse ju Sani Abacha lọ. Ẹ̀yin gan Abacha yamayama, rédèrèdè, játijàti, yánnayànna, ẹ̀yin aláìnítìjú. Ojú òtí ẹ̀ kì í ti yẹn ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lójú òtí yẹn pé pọ́nṣán pọ́nṣán mọ́ṣán mọ́ṣán ló ń ṣayé àwọn ọmọ yín. Ẹ jókòó síbẹ̀, ẹ ń ṣe party olórí burúkú, ẹ ń dagbádá rádaràda rédèrèdè bolẹ̀. Yes, BVI, àwọn ọmọ Ibo ní bí ní APC inú kóòtù lọ́lọ́ o. Ibi tẹ́ ti máa mú jẹ, tẹ́ máa sunú ẹ̀jẹ̀, òun ní APC. Ẹ̀yin ojó, gbogbo ẹ̀yin miseducated elite wa, ojó nẹ́yẹ́ Jimoh Ibrahim ní Mọ́bọ́lájí Àlùkò ní Délé Ògún ní Awófọlájù ní Fẹ́mi Fani-Káyọ̀dé, Fani-Káyọ̀dé, bí bàbá ẹ̀ ṣe jẹ́ Bọ̀dé máa fẹ́ padà mọ́ wà lórí ẹ máa fẹ́ padà sí. Fẹ́mi Fani-Káyọ̀dé, ọmọ bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò. Bí bàbá ẹ̀ náà ṣe disappoint Awólọ́wọ̀ nìyẹn. Ẹ̀yin ọmọ àlè, bàbá yín ti pass corrupted DNA. Ẹ ṣé, Mr. Wale, it's nice to hear you. Ẹ ṣé. Ẹ bá mi pín ọ̀túnla ní 70th birthday mi. That will be the biggest gift. Ẹ pín kó dọ́dọ̀ bàbá olódù ọdẹ Mr T-Pain, kẹ́ sọ fún pé Dr. Wùmí Lawal máa ṣe 70 ní Monday, Easter Monday. Mo ti gba agbára lọ́wọ́ àjínde. Àjínde Jésù ti gbé agbára wọ̀ mí wípé bàbá Tinubu máa polúṣọ ni ní agbára ẹ̀jẹ̀dọ́ àgùntàn tá a máa ṣe lọ́la yìí. Ìjọ kejì ni máa pé 70. Agbára ẹ̀mí mímọ́, agbára tí kì í bá tì, ó ti dìde sínú ayé mi. Bàbá Tinubu, ẹ̀rí wọn ẹ́ á ti jọ̀wọ́ ṣòkòtò kan náà yí pé àní bọ́ lọ́wọ́ yín. Ẹ kì í ṣọmọ Olúwa o, àmọ́ bí tẹ́tí ṣọ̀wá o. Mo sọ fún yín pé Jamiu àti ìbísọ̀mí, ọmọ Alájẹ Adam Jinadu Mọ́lákẹ́ ní Elétú Ìwàṣẹ̀, àwa là ń gbé ẹ̀yọ̀ ní family ìyá mi, ẹ̀yọ̀ Adímú. Àwa ní Adímú, àwa là ń gbé nílé bàbá mi. Bàbá mi òun ni Adéyẹmí Ibrahim Àkànní ọmọ Dísù nísàlẹ̀kọ́, nọ́mbà 19 Alágbèjì Street, lẹ́yìn ilé ọba ìgá ọba, ilé Elétú Òdìbò, Bájúláyé compound. Ibẹ̀ ni mo ti ṣọ̀wá. Bàbá Tinubu, thank you, Mr. Wale. Yes, I got so much energy now. I think I am on top of my game. Baba Tinubu, you are in trouble, serious trouble. I am going to write, we are going to write the FBI. Your identity must be known. We want to know whether ẹ sọrí burúkú wọ Nàìjíríà, ẹ wá fẹ́ dúró tì wá lọ́rùn. You are not supposedly a Nigerian. And we are going to get to the bottom of it. A ti get to the bottom pé ẹ ń gbé cocaine, ẹ ń gbé drug. Torí náà wọ́n ṣe gba $460,000 sílẹ̀ lọ́wọ́ yín kẹ́ bá lè má lọ sẹ́wọ̀n. A fẹ́ mọ bí tẹ́tí sọ̀mọ́ bàbá Tinubu. Èmi ní kọ́kọ́ ni mo sọ o. Gbogbo àwọn tó mọ̀ yín ló ti bẹ̀rẹ̀ sí ní jùrù dígbé kò dàbí ẹni pé arákùnrin yìí ọmọ Nàìjíríà ni. Níbo lẹ ti wá, bàbá Tinubu? Àwọn kan ní Guinea ni, mo ní ṣe Conakry ni àbí Bissau àbíbo. Àwọn kan ní Gabon ọ̀nà yín o, Gabonese. Abájọ tọrọ ẹ̀yìn àtolórí olórí French country tọrọ yín wọ̀, ẹ̀yin pẹ̀lú Emmanuel Macron ọ̀rọ̀ yín wọ̀. Oh, thank you, my brother. Ẹ̀yin abiyagba o, ẹ̀yin ọmọ Yorùbá abiyagba o, wọ́n níṣẹ́ tí ìgbọ́ nípa Mrs. Fúnmiláyọ̀ Kútì, obìnrin bí ọkùnrin mẹ́ta tó dúró tó lóun ò ní gbà nǹkan jẹ́ kàkàtà yára dáadáa lọ́wọ́ ọba ní o, ìjòyè ní o, ó dúró ṣanṣan. Níbo lẹwà, ẹ̀yin abiyamọ Yorùbá o, ẹ̀yin ọmọ Yorùbá obìnrin o, ṣábíàgbà nìyẹn náà àbí abiyamọ ọ̀fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀? Iṣẹ́ kílẹ̀ ń ṣe, ẹ̀yin abiyamọ? Ẹ jáde síta kẹ́kí wọ̀n wọ́n pé abiyamọ tòótọ́ nìyẹn. Ẹ dìde, Erelu tún wá ṣe o.
Èrèlú tún wà ṣe o, Èrèlú tún wà ṣe o. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó wà ní Jeremiah 22 verse 29. Ọlọ́run sọ fún ilẹ̀ pé ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Èrèlú tún wà ṣe, mo fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí pé gbogbo rádaràdà rédèrèdè tí òun ṣe pẹ̀lú àwọn lọ́ba lọ́ba, níjòyè níjòyè, tó o bá kí ọwọ́ ọmọ ẹ bá ṣọ́, wàá gba pàṣán Elédùmarè. Tó o bá tọwọ́ ọmọ ẹ bá ṣọ́, Èrèlú tún wà ṣe, àwọn alálẹ̀ máa fà ẹ́ lọ lọ́jọ́ àìpé. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi lé lórí. I am not afraid of you. Abiyagba lọ́pọ̀ nínú yín o. Títí Láyọ̀ Àtíkù, ó ti bí Boko Haram sílẹ̀. Àwọn ọmọ tó máa pa ìran ẹnìyẹn, wọ́n tiẹ̀ ní Togolese ní wọ́n gan alára. Ó kì í ṣọmọ Nàìjíríà. Sọ ọ̀rọ̀ wa àti Àtíkù Abubakar láti wọ̀, ẹ̀yin méjèèjì kì í ṣọmọ Nàìjíríà. Cameroon ní Làtíkù ti sàn wá tó lóun fẹ́ ṣe Nàìjíríà nì. Ó ti wá di bàbá Adamawa ń sìn, ó wá ń fọwọ́ sí gbogbo ń táwọ́ lọ́wọ́ ṣe kalẹ̀ ló ti tà. Bàbá olè, ìyàwó ọlọ́ṣà. Gbogbo ẹ̀yin abiyamọ tẹpẹ́rẹ́ ayé lábíyamọ, abiyagba ni yín tẹ̀ bá dìde. À ń pa àwọn ọmọ lójú lọ́wọ́ yín, àwọn ọmọ tó máa sanjọ́ fún yín lọ́la, àwọn ọmọ tó máa gbórúkọ yín ga, wọ́n ń pa wọ́n lójú yín. Ẹ wá ń ṣe party olórí burúkú, ẹ mú gèlè, ẹ mú fìlà, ẹ ń wọ bàtà, ẹ mú báàgì, inú yín wá ń dùn sóṣì. Ọ̀gẹ̀dẹ̀ yìí ti rà, ó ti ṣì dín, ẹ ló ń pọ́n, ẹ máa jẹ́, ó máa di cancer mọ́ yín nú. Ẹ wàá bí mi kẹ́kẹ́ kí n ṣàlàyé fún yín what cancer is all about. Ọlọ́run yé mi nínú ẹ o, torí pé orí pọ́ ọmọ òun ni mí. Ó rí pé ẹjí ojú òun ni mẹ́, ó yọ mí nínú cancer lẹ́ẹ̀mẹ́ta. Tẹ́yìn bá kó sí tó máa pa yín nìyẹn, ohun tó máa pa yín nìyẹn o. Tẹ́ bá lùgbàdì cancer, ẹ ní bọ́ nínú ẹ̀. Èmi bọ́ torí Ọlọ́run nífẹ̀ẹ́ mi, ó lè sì ní ẹ̀mí mi lò. Ẹ̀yin ará mi, ẹ bá mi pẹ́. Ẹ̀mí ò mọ bí táwọn abiyagba yìí wà o. Gbogbo ìyàwó senator, ìyàwó governor, kọ́ máa jùdí, kọ́ máa ṣe party, kọ́ máa máṣọ. Wọ́n fowó ra wa góòlù 4 million, 5 million, wọ́n ra mọ́tò 100 million. Fẹ́mi Gbàjàbíàmílà ń bọ́ lọ 300 million. Ó lè ó ti jí ti Amẹ́ríkà, ó tún fẹ́ lọ sẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀ sí Nàìjíríà. Olúwa ló máa checkmate gbogbo yín. Gbogbo yín lẹ máa rí kúye lójijì. Ẹ rí kúye. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Kì í ṣèmi ni máa pa yín o, kì í ṣèmi ni máa pa yín o. À á gbàdúrà. Tá a bá gbà débì kan, tá a sunkún sí Ọlọ́run lọ́rùn, á dá wa lóhùn o. David gba àdúrà kan o, àdúrà yẹn kan ló gbà fún Àyítọ́fẹ́lì. Àyítọ́fẹ́lì commit suicide ni o. Àdúrà kan la máa gbà fún yín pé kí Ọlọ́run kó bá wa mú yín lọ, pé àní jáde. Irọ́ lẹ pa. Our jailbreak is sacrosanct. Ṣé ẹ mọ tó jẹ́ bẹ́ẹ̀? Ẹgbẹ́ dictionary kẹ́ lọ wò. Àti jáde wa lábẹ́ ẹ̀yin amúnisìn, it is a life and death matter. A dẹ̀ ready láti bá yín fà. A máa wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín. Tá lọ máa pẹ̀lú yín níwájú ọmọ apẹ̀nìyàn, níwájú Ọlọ́run wa. Lẹ́tí ń dẹ́gọ́ mùsùlùmí fẹ́ máa mú wa pa bí ẹdìyẹ, bí tìǹkó, bí súyà. Not on our watch. A ti wọ ṣòkòtò kan náà, àwa la máa fà mọ́ yín dìyà ní rẹpẹrẹpẹ. Bá a ṣe ń fà mọ́ yín làwọn èdìdí ọ̀run ń dè yín, wọ́n máa sún yín pa. Làwọn alálẹ̀ ń wọ́ yín túrútúrú, wọ́n lọ sọ yín sí omi òkun pupa. Bọ́n ṣe sọ Fẹ́rò àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹ̀sìn sínú omi òkun pupa. Tá à ní gbúrò yín mọ́, á di wẹ́lo. Go do dance to bad rubbish ní gbogbo yín. Àtọlọ́wọ́ inú yín àti millionaire, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ̀ ń náwó, ẹ̀ ń gbé plane, plane tó yẹ pé tí wọ́n bá kiná bọ̀ láàrin wákàtí 3, gbogbo 400 million yín or 400 billion yín, ó di wẹ́lo nìyẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ pàdé Ọlọ́run, ẹ fẹnu gbolẹ̀, ẹ máa fẹnu gbolẹ̀. You have taken us for granted. You think pé àlejò torí pé alọ́mọlúwàbí ni wá. If push get to shove, shove will become an inevitable war. We are looking for peace here and there, and you have make it impossible. You are going to make war, war inevitable. Ohun tí ẹ bá lọ yìí, ẹ rógun. A ti fi ẹ̀sọ̀ bá yín sọ, a ti fi làákà gbígbé ẹni rọ́ o. Ẹ̀yin ò ní dá wa lóhùn. Ohun tó bá wù yín lè máa ṣe, torí pé olórí burúkú ni yín. Ẹ fẹ́ ṣòṣì yín, ẹ fẹ́ ṣe jalè. Àwa náà wá sọ fún yín pé ọmọlúwàbí wa, ó fún wa ní capacity, ó fún wa ní authority láti deal pẹ̀lú yín. A dẹ̀ máa deal pẹ̀lú yín. A ti ń pariwo fún gbogbo àgbáyé. A máa wá gbé ìwọ bàbá Tinubu oníkòmọkòtò, a máa fẹjọ́ ẹ̀sùn FBI. Wọ́n lọ ṣèwádìí, wọ́n ní àwọn journalist alágbára. Bàbá Tinubu, ibi tẹ́ ti ṣorí burúkú wa, a máa mọ̀ o. Bàbá yín Bí Ṣàngó lérè ni, Ṣàngó Tẹ̀dó ni, ẹ sọ fún wa ibi tẹ́tí wá. Tẹ́ ẹ bá ń ṣọmọ Nàìjíríà, ìgbẹ́ là fẹ́ wé. Ẹ jáde ní ìlú yẹn. Tẹ́ bá fẹ́ gbé gbogbo táǹkà yín, ẹ gbé kẹ́ máa mú, kò sí ìtókàn wá. Ẹ ṣàkórí burúkú yín, ẹ kó kúrò lórí ilẹ̀ wa, ẹ kó kúrò ní sàkání wa, kẹ́ má forí burúkú bà tiwa jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń jí wa lọ́wọ́, ẹ ní lọ́wọ́ yẹn náà o. Ẹ má dálẹ̀ bàbá ṣàti dálẹ̀. Èyí tí Diezani jẹ́, èyí tí Diezani jẹ́ tí ò ní peace of mind, ẹ̀yin náà ò ní ní peace of mind o. Kì í ṣe Diezani or whatever she calls herself nìkan ni ò ní lálàáfíà o. Ẹ̀yin gan ò ní sùn re o. Tẹ́ bá kú re o, ẹ̀ ní sùn re. Ẹ ní lọ́wọ́ yẹn náà o. Ẹ máa dàálẹ̀ ni. Àwọn ọmọ Ọlọ́run ló máa náwó yẹn gbé. Bẹ́ẹ̀ kó fáwọn ọmọ yín kẹ́ fílẹ̀ fún wọn. Cocaine, drug náà ló máa fi mu. Ṣé ẹ ti rí pé ṣèyí 100 million ló fi ń dòdì kan? By the time tó bá máa dòdì 10, á ti lo 1 billion. Olórí burúkú tí bàbá Tinubu pín kalẹ̀ ni. Tẹ́ bá wo Ṣèyí gan dáadáa, bí apọ̀dà amukun mẹ́kọ̀ọ́, gbogbo ọgbọ́n orí ẹ̀, ọgbọ́n orí Ṣèyí àfọ́tì kò tó ọgbọ́n tó wà lórí Ibrahim Traore, kò tó ọgbọ́n tó wà ní ìka Ibrahim Traore. Tí Ibrahim Traore bá ní 100 million, akọ́mọ houses for the poor. Ọmọ àlẹ́ bàbá Tinubu, ọmọ onínàkúnà, ọmọ oníṣekúṣe, alágàbàgebè, apọ̀dà, òpònà, ọmọ àlè, prodigal son, Oliver Twist. Bí bàbá ṣe Tinubu ṣe ń bí wèrè ló ń bí apọ̀dà. Àwọn gangan kan, ọgbọ́n olè nìkan ni bàbá Tinubu mọ̀. The master, the mother of all thieves, mother of all thieves ni bàbá Tinubu, the mafia of the syndicate, of the drug syndicate. Mafia ní bàbá Tinubu, mafioso. Wọ́tẹ́ bọ́lọ́run níbẹ̀, ẹ gbà pé ẹ lágbára. Èyí tọ́lọ́run fún yín lè ṣe ń lò, ẹ dẹ̀ ti ń ṣì lò, ẹ ń ṣì lò. Wọ́n ń pa èèyàn nílùú yín, ẹ kẹ́sẹ̀ òṣì méjì yín, ẹ lọ London, ẹ tún wá dé, ẹ lọ sí Jos Plateau, wọ́n wá ń kó àwọn èèyàn wá bá yín. Ẹ round gbogbo city, gbogbo state kẹ lọ, ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ ní ìṣẹ́jú 10 lẹ́yìn ń lọ, ẹ wá pera yín lórí olórí. Ṣé bí mo ti ń sọ pé lórí burúkú ni yín? Torí yín bá da, wọ́n ń pa èèyàn, wọ́n pa èèyàn tẹ́jẹ̀ ń ṣàn, ẹ̀yin débẹ̀ ní 10 minutes lẹ́fẹ́ lò. Olórí burúkú. But ẹ lè lọ sí London, kẹ lọ jókòó oṣù 2, kẹ máa gba ìwòsàn tọ́lọ́run ò dáwọ́ sí. Olórí burúkú ni yín o. Ẹni àná náyẹn bẹ́ẹ̀ ṣe ń gbé ẹkún wá bá wa, òṣè máa wọnú ilé yín, àdánù máa wọnú ilé yín. Wọ́n ní kó má ṣe pé fún yín, wọ́n ní ẹ tuntun ẹ dànù. Ẹni tó ń pa yín lọ́mọ, tó ń pa yín lọ́kọ, ẹ fẹ́ tẹ́ table lóúnjẹ sílẹ̀ fún, ẹ fẹ́ máa kí sí àṣẹ. Àbòsí ló ń jẹ́ bí alábòsí nìyẹn. Àgàbàgebè pọ̀ fẹ́yìn ọmọ Yorùbá. Ẹ̀rọ tó ẹ̀ ní sọ, bàbá Tinubu ò lè ẹ́fà, kò lè ẹ́fà gbà wálẹ̀. Tá a bá dìde ká jà fúnra wa, à á pẹ́ tọ́pẹ́. Bàbá Tinubu, ọjọ́ rádaràda, ọjọ́ játijàti ní yín. Bàbá Tinubu, ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá kankan. Irọ́ lẹ̀ ń pa. N tó bá máa work fún yín, òun lẹ̀ ń ṣe. Ṣùgbọ́n èmi ti mọ̀ yẹn, àwọn kan tó ń tí mọ̀, tó ń tí já sí, tó ń kì sí àsì yín, torí pé àwọn fẹ́ gba nǹkan kan lọ́wọ́ yín làwọn ṣe fẹ́ support ẹ. Ní nǹkan kan wa lọ́wọ́. Ṣùgbọ́n tẹ bá lẹ ní nǹkan wa lọ́wọ́ tẹ́ ẹ̀ mú fún wa, Ọlọ́run á gbà lọ́wọ́ yín, á tún fún yín lẹ́gba. Tó bá gbà lọ́wọ́ yín tán, á polúṣọ ayé yín. Ẹ̀yin ò rí bọ́lọ́run ṣe ṣe King Saul ni. When we get to the bridge, we will cross it. A lot of our people are afraid to die, so they don't want to come out. The only solution is for us to separate from Nigeria, from that contraption, from that decadent, decadent nation called Nigeria. It's not a nation. It's an amalgamated country of countries. Countries called a country. Countries embedded in a contraption called a country. And Nigeria is not a country. There are more than 15 different extractions with different languages. There is no homogeneity. In other words, we do not speak the same language. We do not have the same traditions, the same cultures. We do not even have the same moral ethos. A lot of them have no moral compass. Àwọn ọmọ Yorùbá nìkan. Àwọn olórí burúkú kan jẹ́ fẹ́ wọ́n fẹ́ borúkọ jẹ́ mọ́ wa lórí. Even psychologically, we don't reason alike. Psychologically, orí wa pé, ṣùgbọ́n àwọn olórí burúkú tó wá darapọ̀ mọ́ wa, wọ́n fẹ́ kórí burúkú wá bá wa. We are not the same o. We are not the same.
I don't give a crap what anybody says. Nigeria is not a country, it's a conglomerate of nations. Hausa nation, Yoruba nation, Biafra nation, Benue is a nation, Plateau is a nation. Let everybody go and prepare for their future. Let everybody go and mind their father's language, culture, and traditions. Nigeria is not a country, it's a conglomerate, amalgamated conglomerate countries embedded under contraption called Nigeria. Tá a bá pín àlè sóríire o, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ wo nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti 65 years tó ti sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ ti pàkọ́. Oríire wo lẹ ní? Ju pé àwọn olówó ń lówó sí lọ, àwọn tálákà tún ta lóṣì. Yes, Sunny side, thank you, thank you very much. It's a pleasure to hear from you. Thank you. Until we separate from that country called Nigeria, not any extraction will advance, will progress, will thrive, and will succeed. They won't. They won't. Because the bastards among us, the Fulanis and our own bastard, they do not want to go. Thank you, Sonny. You are loved too. Thank you so much. It's a privilege, and thank you. I appreciate it. Ẹ̀yin ọmọ ìyá mi, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o, mo mọ̀ pé ohun tí mò ń sọ lẹ́nu kò ní dùn mọ́ mi nínú wa o. Ẹ jẹ́ kí orí wa kó fa epo. Bàbá Tinubu ti dé yẹn, kò dé mi o, torí Ọlọ́run ṣe ń bá mi sọ̀rọ̀ ni mò ń gbọ́ o. N tọ́lọ́run sọ fún mi ni mo sọ fún yín o. Ó ti fi reptilian snake kó bòrò. Ó ti fi ṣá yín jẹ, ó ti fọkùn dè yín mọ́lẹ̀. Ẹ lè rorí mọ́. Ó ti kó cerebrum yín lọ. Ó ti fi sawdust síbẹ̀ so that ẹ ní lè rorí. Ó ti pierce heart yẹn, ẹ ní lè feel. Àyà mi sì, ó sì feel. Àyà mi ń beat fáwọn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Mi ò ní gbà kẹ́ mọ́ lu wọn. Mi ò ní gbà kẹ́ pa wọn sáyé. Bàbá Tinubu, ẹ máa lọ fún wa ní o. Ẹ gbọ́n tí mo sọ fún yín. Òwò kì í fòwò lọ́rùn. Ẹ lè tú igi ṣe. Ẹ joyè igi wọ́rọ́kọ́. Ẹ fẹ́ dáná ilé ayé wa rú. Olúwa máa yànnàná yín ni o. Olúwa máa bà tiyín jẹ́ ni o. Olúwa máa ṣàìdá tó tóbi fún yín. Ẹ ti dìrú fún British. Ẹ tún lọ bá bàbá Ṣàlì. Ẹjọ́ fa yín lọ́wọ́ bí ọmọ ọdún kan tó ń ṣe tẹ́ẹ̀tẹ́ẹ̀tẹ́. Ẹ̀yin á ṣe èrè. Ẹ wake up, ẹ̀yin ọmọ Yorùbá. Go and do your findings. Go and do your research. Ọmọ àlè ní bàbá Tinubu is not from Nigeria. Tí ìyá ẹ bá wá láti Ìrágbìjí, where did the father, where did he come from? Which country ní bàbá Tinubu ti jáde? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ wake up. It's time for action. Stop. Stop ruminating all over the place. Kẹyẹ ṣe party olórí kórí olórí burúkú tẹ̀ ń ṣe kiri. Wọ́n ń pa yín lọ́mọ. Nínú Luke 22 verse 36, Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ̀ ní sword, ó ní kẹta aṣọ yín o, kẹta aṣọ, kẹ lọ ra sword. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Jésù ló sọ bẹ́ẹ̀ o. Ó ní kẹta aṣọ, kẹ lọ fi ra sword, ikọ̀, àdá or whatever. Èmi kọ́ ni mo sọ. Ẹ lọ sórí Luke, ẹ̀yin tẹ́jọ́ ọmọ Kìrìsìtẹ́nì, go to Luke chapter 22 verse 36. Jesus said, if you have a pouch, take it. But if you don't have a sword, sell your garment. Ẹ ta garment yín kẹ́ lọ ra sword. Kò sẹ́ni tó sọ fọ́mọ Fúlàní tó ń fi sword ṣe o. Orí wa ló fi ń bẹ́ o. Thank you, Mr. Waris. Sell your garment, your cloak, your cloth, and get a sword. I didn't say it. Jesus said it in Luke chapter 22 verse 36. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dìde. Ẹ má jẹ́ àsùnsàsùn dátọ́, ẹ dìde. Bàbá Tinubu ò ń ṣọmọ Nàìjíríà o. Ó dẹ̀ fẹ́ polúṣọ ayé wa ni o. Ó ti rán àfọ̀fọ̀ àwọn ọmọ wa lọ sí Mediterranean tó ń pa wá. Àwa kan wà níbí báyìí. Ká fẹ́ wálé tá a lè lọ o. A fẹ́ wálé, a lè lọ o. Torí kò sí hospital. Kò síṣẹ́. Yes, thank you, Mr. Waris. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ àmọ́ ara yín o. Tẹ́ ẹ bá dúró de gọ́ọ̀mẹ̀ntì bàbá Tinubu, wọ́n á pa gbogbo òdílé yín run. Wọ́n á pa gbogbo òdílé yín run. Ní Benue, 21 family members, wọ́n pa 20. Ẹyọ kan tó ráyè escape, òun ló ń sọ story o. Story ò jí àwọn ẹbí ẹ o. Ẹ lọ dira, ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ má jẹ́ sàsùndàtọ́, èmi sọ tèmi o. Ẹ̀jẹ̀ kankan nù wọn ò ní sí lọ́wọ́ mi àbórí mi o. Toró wà nínú Ezekiel chapter 3 verse 18 to 21 or 2. Ó ní tí n bá rí nǹkan tí ò dáa, ọmọ mi sọ jáde. Ẹni tó ń ṣe nǹkan burúkú bẹ́yà gbọ́, tó bá gbọ́, ó ti jèrè ọkàn brother ẹ̀ ò sísà ẹ̀. Ṣùgbọ́n tó bá ní kọ̀ọ̀kan ẹ̀, ìwọ kì í ṣọmọ Ìsìlámù, ìwọ kì í ṣọmọ Oǹdó, ọmọ Èkó kọ́ ni ẹ́. Ọlọ́run ní tóun bá fìyà yẹn jẹ wọ́n, òun bá padà béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀rù. Nítorí náà, ìyẹn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, nítorí náà mo ṣe ń pariwo fún yín. Ẹ ṣe kẹ̀ṣàkẹ̀ṣà, ẹ ṣe táratára, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. A ti sùn jù, a ti sùn tó, ẹ má dákẹ́. Bá ṣe ń gbé lẹ́tà lọ sígbà là ń gbé lọ sáwo, ó lè má jẹ́ àwọn ọlọ́run máa lò wọ́n tá a gbọ́dọ̀ dákẹ́ o. A máa pe FBI yìí sìn, wọ́n máa wá identity bàbá bàbá yín, kò ń ṣe bàbá mi o, bàbá tẹ́ pè ní bàbá yín, identity ẹ̀ gbọ́dọ̀ jáde, the true identity. Ọmọ àlè wọn wọ́n sọ mọ́ Tinubu lẹ́sẹ̀. Tinubu kọ́ ni bàbá yín o, bàbá Tinubu ọmọ àlè ni yín. Wọn ò bí yàrá yà yín rè kẹ́ sọ orúkọ bàbá yín, kẹ́ gbé picture bàbá yín jáde. A ti rí picture bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ lẹ́nu asín, ó jọ bàbá wọn. A dẹ̀ tí mo bí tí bàbá ẹ̀ ti wá. Ọmọ Ìgbò ni bàbá Ọbásanjọ́, Joseph Oyejekwe. Wọ́n purọ́ dọ̀la, òótọ́ ọ̀rọ̀ wà nù wọn. Àwọn náà lè purọ́ fún gbogbo ayé, but wọn lè fún gbogbo ayé at the same time. Ọmọ àlè ni bàbá Ọbásanjọ́ náà o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ṣe ń fún lóyè, tẹ́ ń dé ládé, ọmọ àlè lẹ́ ń dé ládé. Nítorí náà ló ṣe ń ṣìwà o. Nítorí náà ni bàbá Ọbásanjọ́ ṣe ń ṣìwà o. Àgbà mọ̀nàfìkì, àgbà òṣì, àwọn àgbà jẹ lójú onílé, jẹ lójú àlejò, àwọn àgbà tó ń dalérú, àwọn àgbà tó wà lọ́jà torí ọmọ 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 òkókó ti wọ́, ó ti fọ́ dànù. Àwọn tẹ́ ń pè ní bàbá yín nìyẹn, àwọn tó ń digun pẹ̀lú Fúlàní, tó ń gbowó Fúlàní. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin kan máa dé International Criminal Court, ibi tẹ́ ti rí 18 billion ẹ̀ sọ. Operation Feed Nigeria, ṣé ti yín ni? Ẹgbàá lọ́wọ́ wọn. Library tó ní ká kọ́ fún Nàìjíríà, ẹgbàá ẹ sọ di tiyín. Ìwé mélòó lẹ́ka, bàbá Ọbásanjọ́? Ẹ lọ sí Sandhurst, ṣé bí àmì lẹ lọ ṣe? Ẹ sọ fún mi, BSc yín, masters yín, PhD yín, àbámọ́ fi wé bàbá Wọlé Ṣóyínká. Wọ́n tiẹ̀ lọ́tọ̀ ọ̀tá ọ̀run ògbẹ́bọ ní ọmọ àlè yín, ọmọ àlè yín, bàbá Tinubu, bàbá Ọbásanjọ́. Ṣé bẹ́ẹ̀ yín náà wà lára àwọn tó tà wá? Kánú, Linda Kánú ló sọ pé bàbá Tinubu, tẹ bá jẹ́ Yorùbá, ẹ nígbà kan máa pa ìran yín, ẹ ń ṣọmọ Yorùbá, ọmọ àlè ni yín. Ẹ jẹ́ kán gbé Ṣèyí, kán gbé Fọláṣadé, kí wọ́n tẹ́ máa ṣe. Wọ́n ti gbé more than 100,000 ọmọ Yorùbá. Ẹ ń ṣòṣì bí ìránṣẹ́ o, ẹ ń dagbádá ẹgẹ ẹgẹ bíi tọ́tù, ẹ ń ṣe bí ìjàpá, ẹ ń gbẹ́sẹ̀ lẹ́yẹ kankan bí ìyá bí búrẹ́dì tó ń kọrin fún. Tẹ́ ẹ bá kí ń ṣara wa, ẹ máa ṣubú dànù ni. Bẹ́ẹ̀ ni o, bàbá T-Pain. At your watch, there is a genocide in Nigeria. Whether you deny it or you agree with us, you are a genocidal, unscrupulous, useless, visionless, missionless element. But ẹ bọ́ lọ́mọ lẹ́sẹ̀ méjì. A máa sọ fún forensic FBI kán bá wa wá identity yín. Identity yín máa jáde, bàbá Tinubu. Mo sọ fún yín for free. Ẹ má worry. Ẹ ní kábíyá gba yín, ọmọ àlè, ọmọ elépo, ọmọ aláta tẹgbẹ́ sílé, kó sọ fún yín ohun tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí King Saul. Ó dàbí pé nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín. Múríkì Akínọlá, Múríkì Akínọlá, ó máa kàn dín nídìí yọ o. Awófọlájù, ẹ máa jẹgbá o, ẹ máa jẹgbá o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ọ̀bẹ tẹ́ fi ń jẹ wá níṣu lẹ́yìn, tẹ́ rò pé àmọ́ yín, àmọ́ yín o. Jimoh Ibrahim, wọ́n máa lé ẹ padà ní United Nations. It's late in the day. Bá wàhálà, Germany will reject you. Omokri, I'm glad they send you to where you have complained about Mexico, the mafia center of operation. Àwọn ọlọ́mọ implement ìwọ náà. Baba Tinubu, all your ambassadors will be rejected. Kayode, Fani Kayode, the Germans have asked you to take your two-legged feet and get the heck out of their country.
They don't want you. Alágàbàgebè ní ẹ̀fà ní Káyọ̀dé. Àwọn Jámánì ní kó padà síbi tó ti ń bọ̀, àwọn ò fẹ́ ẹ. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo ẹ̀yin tí bàbá Tinubu tó mú ní àbátẹ́dọ̀, ojú máa tì yín wálé ni. Ẹ má gbèrè tìjú nẹ́. Wọ́n láwọn ò fẹ́ yín, it's already late in the day. Ẹ padà, ẹ padà lọ bá bàbá yín onímọ̀kùmọ̀kù, ní onírédèrèdè, oníjàtìjàtì, oníyànnàyànnà. Ẹ padà, kò sẹ́ni tó fẹ́ yín. Oníjẹkújẹ, olè nìyín. Fani Káyọ̀dé, you are the son of your father, a bastard, a traitor, a saboteur. That is who you are. Bá wàhálà ọmọ Fúlàní, àwọn ẹbí ẹ ló máa pa ẹgbẹ́ yìí. Ọmọkùnrin Biafra ń dúró díẹ̀. Gbogbo ẹ̀yin tí a bá jẹ́ Yorùbá, ẹ gbọ́ wọn lẹ́nu mi. Ilẹ̀ máa dìde, ó máa bá yín jà. Ilẹ̀ máa nà yín. Àwọn èdìdí ọ̀run máa dè yín, wọ́n á fún yín pa. Torí ẹ ti gbé ikú, ẹ ti gbé dání ní ẹnu ọ̀nà wa lè máa sọ̀kalẹ̀ sí ìrọ̀lẹ́ pa. Inú ilé yín lè máa sọ̀kalẹ̀ sí. Ikú ni o, àrùn ni o, òṣè ni o. Inú ilé yín ló ń bọ̀. He who calls the piper ní ọ̀rọ̀ yín. You must dance to the tune. Inú yín lé yín ló ń gbé bá o. Gbàgbàgbòs yẹn, inú ilé yín ló máa jókòó sí. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi fi sórí kíní, mo fẹ́ kẹ́ wá sí Zoom meeting. Wọ́n fẹ́ gbàdúrà fún mi pé mo pé 70 níjọ́ Monday. Ẹ̀yin ará mi, ẹ bá mi dúpẹ́ o. Kì í ṣe mímọ̀ ṣe mi o. Ọlọ́run yìí fẹ́ràn mi, ó fẹ́ mi. À èmi gan, mo dẹ̀ máa sin títí ayé ni. I'm going to worship him, praise him from everlasting to everlasting. So my people on this prayer line, on this talk show, ẹ bá mi, Dr. Patrick, ẹ bá mi fi meeting ID sí. Ẹ wá gbàdúrà o. Àdúrà lẹ́bọ onígbàgbọ́ o. Tẹ bá ti ń gbà fún mi, ẹ máa gbà fún orílẹ̀-èdè Yorùbá o, torí a fẹ́ kúrò lọ́dọ̀ àwọn amúnisìn. À ń láti kúrò, à ń láti kúrò. Mo fẹ́ lọ gbàdúrà yẹn pàápàá, kọ́lọ́run túbọ̀ fún mi ní okun àti agbára. A ti wọ́ ṣòkòtò kan náà pẹ̀lú àwọn olórí burúkú yìí. Gbogbo agbára tán bá ní, èmi àti yín a máa decimate wọn ni o, a máa checkmate wọn ni o, a máa pummel wọn ni o. Ẹlẹ́ṣẹ̀ wọn ò ní lọ láláì jìyà o. Lágbára àṣẹ, lágbára Job 22 verse 28 tó ní ká sọ̀rọ̀ ká ṣẹ́gun, á sọ̀rọ̀ jáde lọ́sàn-án yìí pé gbogbo àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀, tó ń gbẹ́sẹ̀ sórí ọrùn wa, tó ń di albatross around our neck, tó láàní lọ àní rójú mi, mo ní Ọlọ́run ọ̀run o, bẹ̀rẹ̀ sí ní fà wọ́n lọ tọmọtọmọ tayataya. Lọ́jọ́ àìpé, bẹ̀rẹ̀ sí ní mú wọn lọ. Let them be good riddance to a bad rubbish. Olúwa, fà wọ́n lọ. Gbé àpò ìbànújẹ́ wọnú ilé tọ̀hún, gbé ikú àti òṣì àti àrùn kó gbé wọnú ilé wọn, nítorí ikú ló fi ń lọ̀ wá tọmọtọmọ tayataya. Bá wa dá ikú padà sínú ilé wọn, bá wa dá ọ̀nà, bá wa rán wọn níṣẹ́ tí wọn ò ní padà wá jẹ́. Olúwa bá bẹ́ẹ̀ ni kò ṣe ṣe fún wọn. Ẹ dìde o, bàbá Fálànà, kẹyẹ pariwo. Ẹ̀yin àti Ganiu Adamu, kò tọ́ sí yín o, torí Ganiu Adamu ọmọ Nupe ni o, kò fẹ́ yan ọmọ Yorùbá o. Ó dẹ̀ dàbí pé bàbá sister Títílọlá, it is nice to see you. Yes, thank you, my sister. Yes, YG1K, bá mi fi meeting ID yẹn síbẹ̀. Kán wá gbàdúrà o. Kì í ṣe èmi nìkan ni a wá gbàdúrà fún o, a máa gbàdúrà fún àwọn ọmọ Odùduwà ilẹ̀ wa o. Kọ́lọ́hún bá wa tarí àwọn olórí burúkú yìí, kó ti sínú kòtò. Tí ò bá ti sínú kòtò, kó ti sínú omi gbóná nínú Atlantic Ocean, bó ṣe ti Pharaoh ọba Egypt sínú omi òkun pupa. Kọ́lọ́hún bá wa tarí wọn sí, àti Fúlàní ni àtàwọn ọmọ àlè tó wà láàrin wa tọ́lá ní lọ tọ́ nínú Nàìjíríà yẹn làwọn máa kú sí. Àwa ò ní bá wọn kú síbẹ̀ o. A máa tì wọ́n sínú omi òkun pupa, a máa jáde. Ní ìta bábọ̀ yìí, FBI máa bá wa lọ́wọ́ sí. Bàbá Tinubu, wọ́n máa wá ìran yín, wọ́n máa wọ jáde. Ibi tẹ́ ti sọrí burúkú wọ́n tẹ́ fẹ́ gba ayé wa jẹ́, a máa tó mọ̀, ẹ̀yin náà máa tó gbọ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, mo ní kí n kí yín fún happy Easter ọ̀la ni o. Agbára àjíǹde, the power of resurrection and the suffering of his fellowship, which was made conformable unto his death. Ara gàdà yí wa ká, á dì wá mú, kò ní jẹ́ ká ṣubú, á ní ṣubú dànù. Ó ń sọmọ olókùn bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú yẹ. Agbára àjíǹde a máa jẹ́ fún wa. The grace of God, the peace of God that passeth all human understanding will envelop us. Àti jáwé ọlọ́fẹ́gbéra gbogbo agbára táwọn ọ̀tá ayálà, àwọn ọmọ Fúlàní ni o, àwọn ọmọ àlè ọ̀dọ́ wa ni o, agbára kágbára tó ń bá gbé, àwọn áńgẹ́lì ọ̀run tó lágbára jù bíi Angel Michael á fi dà, á fi sán wọn lórí bọ́lẹ̀. Kékeré ní ìdá Fúlàní, wọn ò ní rí bọ̀tá bẹ́ wọn lórí. Ń tọ́ máa kò nìyẹn, torí wọ́n ń rọ́kú sí wa, wọ́n ń rọ́kú sí àwọn ọmọ wa. Wọ́n wá ní ká gbẹ́nu rọ̀. Wọ́n ń fi ọ̀bẹ gún wa, wọ́n ní ká má ké. Wọ́n ń nà yín, wọ́n ní ká má sọ̀rọ̀. Irọ́ lẹ pa. A máa pe àgbáyé sí yín. Bàbá Tinubu, nínú ìtẹ̀wọ̀ yìí, ibi tẹ́ ti ṣorí burúkú jáde wá, ó máa tó yẹ yín. Ẹ máa padà lọ síbi tẹ́ ti wá. Tẹ́ bá rìn náà, ẹ lè fly lọ́bẹ̀ kó lè tètè kẹ́ lè tètè débẹ̀. Ẹ̀yin olóbùsán, ẹ̀yin ọmọ ìyá mi, thank you so much. Thank you for coming out all the time. I get accelerated when I come out to talk to us. Thank you for listening. Thank you for being with me throughout the day. Thank you so much. And the Father of grace, the Father of blessing, the Father of favor will visit you, will remember you in the name of my Jesus, in the name of the Father, the Son and the Holy Spirit. Bó ṣe máa rí nìyẹn, ẹ̀yin ará mi, kò tó yí padà. Go and prosper. Happy Easter to all of us in Jesus' name. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Mo gbé sàdánkátà fún yín. Ẹ ṣé. Thank you so much and stay blessed and go out there and prosper in the name of the Father and the Son and the Holy Spirit in Jesus' name. So long. See you later.
Nǹkan tẹ́ bá fẹ́ rà lẹ máa rí. Gbogbo nǹkan pátápátá, gbogbo nǹkan lẹ máa rí ní Lady K African Store. Gbogbo nǹkan tẹ́nu ń jẹ, ó wà bíbà, títí dórí Ghana fùfú. Mo ní Ghana fùfú tó mú yes. Kódà owó mo ṣì máa jẹ lẹ́ni Sunday. Owó ní Ghana fùfú tó gbáski, tó wà pa. Ẹ mọ Ghana fùfú náà, wọ́n máa ti mix pákí àti ọ̀gẹ̀dẹ̀, wọ́n máa ti mix gbogbo ẹ̀ papọ̀. Òun nìyí tó wà pa gidi. Kò sírú nǹkan náà tí ẹ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store, títí dórí provisions, milk, everything. I have them in my store. Àwọn ṣẹ́ ìwẹ̀ lóríṣiríṣi ó wà bí. Àwọn obì, orógbó, álọ́mù, atare, àwọn atare dídì dídì yẹn, gbogbo ẹni mo ní ní Lady K African Store. Gbogbo lòwò ní káwá tó wá sọ pa jewelries, àwọn chain yẹn, ring, àwọn cap, gbogbo ẹ wà bí báyìí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu, ẹ̀yin tẹ́ bá nídìí àgúnmu manpower, àgúnmu manpower ti dé o. Ó dẹ̀ tuntun ti fẹ́ tán. Gbogbo àwọn tó ti sanwó lẹ́kọ̀ọ́ tó dé, mo ti settle everybody, mi jẹ́ anybody lọ́jà. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àgúnmu manpower, ó confirm gidi. Ohun tó lè máa àwọn èèyàn máa sanwó sílẹ̀. Ah, Lady K, mo ti ra rí. Ah, Lady K, mo ti ra rí. Kìdí ẹ ṣègùn tẹ́ máa rà tẹ́ máa lò tán láàrin oṣù kan, oṣù 2. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ wípé ẹ mọ̀ bódó tó ẹ tó bẹ́ẹ̀ lè lò tán. Ẹ tún máa fún àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Ó wà pa gidi. Kò ṣe ohun tẹ́ máa lò every day. Ó confirm. Same thing, oògùn diabetes. Oògùn diabetes náà ti fẹ́ tán. Ti jẹ̀díjẹ̀dí, ìyẹn náà wà available. So èyí tẹ́ bá nìdí ẹ tètè gbá mi láago. Kò sí country tí mi ò lè bá yín send ẹ̀ sí. Kódà kẹ́ ti wọ 90 years, kí ara má gbé dáadáa mọ́, tí mummy dẹ̀ sì nídìí okó gidi, tó nídìí ẹni tó máa jack wọn gidi, ẹ wá rà àgúnmu manpower yẹn. Ẹ máa jack wọn. Kò dẹ̀ lẹ́ni side effect, kò ní side effect kankan. Kódà àwọn customer wọlé wá sínú store bíbá, ẹ wá rà dáadáa. Kì í ṣe online nìkan bó ti ta, banner wà kẹlẹ̀ mọ́ pé wà òkè, banner wà. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ pè mí. Bó dẹ̀ jẹ́ yìí mummy náà lè bá yín pé yes, daddy ti cheat yín. Lásìkò tẹ́yìn bá sọ wípé ó yá, làwọn máa sọ wípé ó ti rí àwọn ti ṣọwọ́ kan, àwọn ò lè ṣe mọ́. Ẹ má dá wọn lóhùn o. Ẹ sọ fún wọn pé kò jọ. Ẹ ṣàwọn ajẹ́ kó ra gbẹlura. Half teaspoon ló máa lò pẹ̀lú Lipton tea, no milk, no sugar, no milk, no sugar. Tí ẹ bá ní Lipton tea, ẹ kàn ra ṣe warm water. Tẹ bá ti bù sẹ́nu, ẹ mu warm water sí, ẹ filẹ̀, kẹ wá máa wo tó máa ṣẹlẹ̀. Tẹ bá ṣe rí ọmú méjì báyìí, ara yín máa dìde wá ní iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. No àní àní àní, kò sí story story bẹ́ẹ̀. Ẹ ara mi ò kí ń tètè dìde, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tẹ bá lò, ara yín máa dìde. Kò dẹ́ ṣe ó sáré dìde, ẹ sáré dálẹ̀. No, ẹ máa ṣiṣẹ́ dáadáa, tínú yá dùn, táyọ̀ yá kú. Sọ èyí tẹ bá nìdẹ̀, ẹ pè mí. Bákan náà, èyí tẹ bá nìdẹ̀ àwọn aṣọ tẹ lè lò fi rock summer, àwọn ṣòkòtò kékeré, small small top, gbogbo ẹ̀ ó wà available láti fi rock summer. Èyí tẹ bá need armless gown tẹ lè fi rock summer, ó wà available. Èyí tẹ bá need àwọn gbogbo ẹ̀, àtẹ̀yìn daddy, àtẹ̀yìn mummy, tẹ bá need àwọn aṣọ tẹ lè fi rock summer, Gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K African Store. Ẹ pè mí, wá patronize mi. Ojú òní tí èyí tí bá fẹ́ràn àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun expression, kò sí country tí mi ò lè send wọn sí, kò síbi tí mi ò lè send ọjà mi sí. Ẹ̀yin mummy mi tẹ wà l'abroad, tẹ wà l'Amẹ́ríkà, UK, ẹ rajà lọ́wọ́ mi, wọ́n pọ́kú lẹ máa fi ship ẹ̀ ẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tí wà mí ní wáyé tì. Bákan náà, èyí tẹ bá fẹ́ràn àwọn nǹkan èlò àdúrà, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹ ní fi ọjọ́ alẹ́ jagun. Wọ́n láti kékeré ló yẹ kéèyàn ti máa pẹ̀ka àrókò, torí tó bá dàgbà, ẹbọ ló máa gbà. I have seen a lot of cases tó dẹ̀ máa ń jẹ́ nǹkan tó máa ń dùn mí pé why tẹ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ láti ilẹ̀. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ láti ilẹ̀ o. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ lórí ìjókòó, lórí ibùjókòó yìí, lórí ọmọ, lórí ẹwà anything. Ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ẹ má làwọn nǹkan ààbò bókàn tẹ̀ jẹ́ àwọn nǹkan ìṣẹ́gun arọ́bí àgbélépọ̀tà ẹ, àwọn back to sender tó mú yes yes, ẹ máa lò ó. Mo wà nílùú òyìnbó, mi ò lo ṣẹ́ kó ṣẹlẹ̀ o. Ẹ wo bí aráàlú òyìnbó gan lólógun jo, torí àwọn nǹkan wà lé àwọn lójú 10, ọkùnrin lójú mẹ́rin. Tó bá fún wọn, tó ń fún wọn, tó ń fún wọn, ẹjọ́ tó bá ti fún wọn mọ́, wàhálà wà o. Àbò fún wọn, fún wọn, ẹjọ́ tó bá wá béèrè kọjá yìí tó bá fún wọn tẹ́lẹ̀, tó bá ti rí fún wọn, wàhálà ni o. Àbí wọ́n kàn ti gbú pé òun ṣe dáadáa, wọ́n bá wò pé kí ló dé tí kò jẹ́ àwọn, kí ló dé tí ò jẹ́ àwọn. So therefore, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká dira. As a spiritual person, a lot of cases ni mo ti rí, so ó dẹ̀ máa ń touch mi gan. So ẹ jẹ́ ká máa wá gbogbo ọ̀nà, àwọn ọ̀nà kéékèèké kéékèèké tá a bá lè gbà láti fi dáàbò bora wa, láti fi dáàbò bo àwọn ọmọ, nítorí ọjọ́ iwájú. Ẹlòmíì, nǹkan tó yẹ kó ti lo bóyá ọṣẹ ìṣẹ́gun fún ní kékeré fún ọmọ, tó bá wá dàgbà tó wá dẹni tó máa bá ṣáájò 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 ṣáájò. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa tọ́jú ara wa. Kò ẹ̀ṣẹ̀ nígbà tó gún bá dé ká tó sọ wípé a fẹ́ jagun. Ẹ jẹ́ ká máa wà at alert. Tó gún bá bọ̀, bá rí i pé ibi tó ń lọ yẹ kò sáyè ń bẹ̀, á tètè dán pápá bora, á gba bòmí lọ. Ojú òní tí wà ní rí wàhálà. Mo bá dẹ̀ jẹ́ àwọn ọkọ̀ àánú ní èyí tẹ́ bá jẹ́ business woman, ẹ̀yin business woman tí business yóò lọ déédéé, àwọn confirm iṣẹ́ ó wà nílẹ̀, business yẹn á move, ọjà yẹn á ta, ẹ̀rọ àdúgbò. Ọlọ́run ò kọ́ àjò, ibi lọ́lọ́run kọ̀. Ẹ̀yin ò bá tẹ̀yọ̀ jẹ́, ẹ̀ẹ́dẹ̀ fèrú tajà yín. So ó di dandan kọ́ lọ kó ṣe kí ni, kó gbọ́ àdúrà yín. So àwọn nǹkan èlò àdúrà, èmi ò láwọn orin iṣẹ́ babaláwo ń bí o. Òótọ́, ìṣẹ̀ṣe làgbà, ṣùgbọ́n àwọn nǹkan àdúrà ló wà ní Lady K African Store. Ojú òní tí wàá mi ní wáyé tí ẹ ṣe gbọ́. Ẹ bá mi pé wọ́n gbòòrò ayé, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share fún gbogbo àwọn lovers all over the world. Bákan náà ni mo dẹ̀ ní àwọn nǹkan mímu, àwọn ferus téèyàn lè mu tó tutù dáadáa, gbogbo ẹ̀ ló kún Lady K African Store. Kúlíkúlí aláta ó wà ń bí ṣẹ́rí. Kúlíkúlí yẹn, mo sọ fáwọn kan mọ́tẹ́ bá dẹ̀ jẹ kúlíkúlí, ẹ máa like o. Àfi bó ṣe padà pè mí lórí aago pé kúlíkúlí ti dẹ́wà lálẹ́ ilé wa, wọ́n bọ̀ wá ra kúlíkúlí sí. Tẹ bá jẹ́, wà crunchy, kókóró náà wà, plantain chips wà tó wà crunchy dáadáa, tó fine, tó dẹ̀ ṣe kiri wúra láta yẹ́rìyẹ́rì. Mo jẹ kúlíkúlí, mò ń tutọ́, kò ṣẹlẹ̀. Mo jẹ kúlíkúlí, àyà rí mi àbí kókóró, kò ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tẹ bá ní ìdí ẹ̀, àwọn snacks wà ní Lady K African Store tẹ́ lè fi panu. Bákan náà, mo ní edé lílọ̀. Ẹ̀yin tẹ bá ní edé lílọ̀, irú tó wà pagidi, ó wà available ní Lady K African Store. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ patronize mi, ojú òní tí gbogbo ẹ̀yin tẹ́ wá bá mi share program mi, ọ̀rọ̀ á pín ire ayọ̀ tí ẹ ò lérò, ògo tí ẹ ò lérò, ògo tó máa fọ́rùn la àgbáyé já nínú ayé yín, Ọlọ́run á bá mi pín kàn yín lórúkọ Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.